Lọ́pọ̀lọpọ̀ àyè tọ́lọ́run ti ń sọ̀rọ̀ bàbá àtọmọ, ọmọ lọ́lọ́run máa kọ́kọ́ dákọ̀ kó tó dákọ̀ bàbá. Wọ́n ní kí ló fà á? Wọ́n ní tó fà á ni pé ọmọ súnmọ́ èèyàn lọ́kàn ju bàbá èèyàn lọ. Èèyàn máa fẹ́ràn ọmọ ju òbí èèyàn lọ, nítorí pé ọmọ tiẹ̀ ń lọ pákútẹ̀lẹ̀ tiẹ̀ tí wọ́n bá sí má. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ́ pákútẹ̀lẹ̀ fún bàbá tiẹ̀, bẹ́ẹ̀ náà lọ́mọ tiẹ̀ náà. Wọ́n máa kíyèsí tiẹ̀ tí ọjọ́ pákútẹ̀lẹ̀ fún ọ, bàbá tiẹ̀ náà máa kíyèsí wọ́, wọ́n wà ní kíyèsí bàbá tó wọ́n ti ń kíyèsí ọmọ. Torí di eléyìí lọ́lọ́run ṣe yí pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé ó dàbí ìgbà tó ṣòfò ìyàwó àtọmọ, yẹnni pé àwọn nǹkan tó pàtàkì jù lọ́dọ̀ rẹ̀. Téèyàn bá wá kíyèsí pé ntòun fẹ́ràn jù, ntòun kàkún jù lòun pàdánù, yóò mójútó sọlá tàbí òní mójútó? Yóò mójútó. Àìmẹ́lẹ́ yìí ló mú kọ́pọ̀lọpọ̀ máa fi sọ̀lá tó ráàlì. Owó ńkọ́? Owó ẹ̀rí ìpele Lárúbáwá gan, wọ́n pè ní asabul haya, wọ́n lò ní iṣan sẹ̀mí. Láì sísan kò sí sẹ̀mí. Iṣan sẹ̀mí lówó. Ẹ̀rí pé owó olóńdarúgúdù sílẹ̀ láyé. Tí nǹkan kan tí ó bá ṣe owó èèyàn, èèyàn ṣetán láti má sùn mà. Tẹ ẹ bá fi lè lọ sùn abẹ́ tó gbé nǹkan sowó yìí, ó pé ah, bọ́jẹ́ Nescafe náà ni ọmọ mu tí òfin ní sùn, bójóbì ni, bójórógbó ni, gbogbo ẹ̀ ní ọmọ kó jẹ, torí kí nǹkan kan má bàa sowó rẹ̀. Tóbi torí owó ni gbogbo wa ṣe di mẹgáàdì, àbí ta ni ọmọ sọdẹ́nu wa nísìn? Ebi torí owó ni. Tí nǹkan kan bá tún pínrín, kálukú ti vigilant. Tóbi torí owó yìí náà ni. So táwa ni olówó nígbà tí wọ́n sọ pé gbígbà tó pàdánù ẹbí rẹ àti dúkìá rẹ nìkan, ẹ yọ tèmi kó ń bẹ ǹjẹ́ lówó ń tèmi. Ta ni olówó? Kò sẹ́ni tí olówó, torí pé kálukú wa jókòó towótowó ni, à ń rìn towótowó. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Ẹlòmíì ọmọ ẹ ní màá ti dúpẹ́ fọlọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Aṣọ tẹ́ wọ̀ sọ́rùn sékè sowó ni, bàtà tẹ́ wọ̀, fìlà tẹ́ dé sékè sowó, kọ̀bá àmọ́ wọ̀n ébówó ni. Lọ jíru rẹ̀ wò kó ríran wò. Wọ́n ti lu ẹlòmíì pa nítorí náírà 5 rí. Náírà 5 lásán àgbà náà nǹkan owó mà ní. Torí adúpẹ́ fọlọ́, gbogbo ètò ọlọ́wọ́ bá fún wa láyé tálá àlùbáríkà ní kọ́ lọ́wọ́ fún wa. Àmẹ́yìn tẹ́yìn bá ń ṣàdúà, èyí máa ń kọ́ lọ́wọ́ fún wa létí ọ̀pọ̀, létí ọ̀pọ̀, létí ọ̀pọ̀, yóò wá fún yín létí ọ̀pọ̀ tí ó jọ ràn. Kèsì kọ́pọ̀ àní gbogbo ètò ọlọ́wọ́ bá fún wa kọ́ lálùbáríkà. Ó lè pọ̀ kọ́ lálùbáríkà, oore ni. Ó lè kéré kọ́ lálùbáríkà, oore ni. Àmọ́ kọ́ lálùbáríkà rárá, orí ibu ni o, ọlọ́mọdé àrí. Tẹ́lẹ̀ ìbáyé wa, ká má bàa pàdánù mọ̀lẹ́bí wa, ká má bàa pàdánù owó wa, ẹ̀jẹ̀ máa mójútó sọ̀láàt. Hadithi ó dárúkọ sọ̀láàtù al-asr, riwaya kan wa, ó ní gbogbo ẹni tí sọ̀láàtù kan tó bá fi lè bọ́ ọmọ lọ́wọ́ gbogbo sọ̀láàtù, ó pàdánù, ó dàbí ẹni tó pàdánù mọ̀lẹ́bí àti dúkìá rẹ̀. Torí di eléyìí, ẹ̀jẹ̀ amójútó mímọ́ bá sọ̀láàtù níjàmá. Wọ́n wá gbé ẹgbàá wọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ Umar ibn al-Khattab radiyallahu anhu. Wọ́n ní insarafa min salati al-asr, ó parí salati al-asr níjọ́ kan, ìwọ̀n ń bọ̀ wálé. Falaqiya rajulan lam yashhad al-asr, ó wá bẹ́ nìkan lọ́nà tí ò kí salati al-asr pẹ̀lú jama, òun bọ̀ gẹ́gẹ́ bí ìṣesí ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ late comers. Ẹlòmíì ó tún fajúro ní orí tí ìmáàmù ń bọ̀, kẹ́ ẹ má bàa bá wí kó tí wàá fajúro wípé èèyàn máa àtàkì ni, tọba àtàkì wọn ò ní lè àtàkì wọn náà. Pé kí lẹ ṣe tẹ́mi náà ṣe, àwa ti ṣe sọláàtì wo tí ṣe. So Umar wa bi léèrè, yàtọ̀ sí bí àwọn ìmáàmù náà ṣe máa ṣe o, èèyàn pa àkú ti ṣe tiwa, bọ́ fẹ́ kó o ṣe, bọ́ fẹ́ kó o má ṣe, ẹ̀yin náà bá wí. Umar wa sọ fún mi pé ma habasaka an salatil asr, kí ló mú ọ mọ́lẹ̀ tó fi wá ṣe salatul Asr pẹ̀lú jamaa? Báwọn aṣíwájú ṣe máa ṣe nù, báwọn aṣíwájú ṣe máa ṣe nù. Ẹ ní máa wòyàn ràn kéèyàn máa ṣàìdá, Wá pé ntọ́ bá wù ló ṣe, ntọ́ pé ló ṣe, rárá o. Eléyìí ń bẹ́nu sẹ́ imam. Ẹni tẹ́ ẹ máa rí pé máa wá ṣe sọláàtì tí ó bá wá, ẹ bi léèrè, kí ló dé tó wá, kí ló dé tá a rí ọ? Tá à ń bá ń ṣèbéèrè bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ń fẹ̀sìn Islam sílẹ̀ wọn ò ní sílẹ̀. Ẹlòmíì ti fẹ̀sìn Islam lẹ̀ ni. Bàtẹ́ bá bilẹ̀, kí ló ṣe ọ́, kí ló ṣẹlẹ̀ sí ọ? Òun ṣe Islam ni. Ah, a'udhu billah, ọlọ́mọdé arórí ibú mọ́sámọ́sá so ẹ sì kó àwọn ìjọ lé lórí. Ọlọ́run lè jẹ́ kẹ́ ẹ borí ẹ̀kọ́ padà sí Islam. Báyìí Umar ní kí ló mú ọmọlẹ̀ tó wá ṣe salatul Asr? Fadhakara lahu ar-rajul 'udhra. Arákùnrin yìí ọwọ́ wà wí kan wí. Qala Malik, Umar wá sọ yìí pé taffafta, bí ma'ana ìwọ yìí o ti kó bára rẹ, o múra rẹ pàdánù ẹ̀san tó yẹ kó rí. O kó bára rẹ, o múra rẹ pàdánù ẹ̀san tó yẹ kó rí. Nítorí pé lódodo bọ́ bá lọ sí sọ̀láàtù náà nísìn, àkókò rẹ̀ ló ṣe, ṣùgbọ́n o ti jàǹbá ẹ̀mí ara rẹ̀, ẹ̀san ńlá tó yẹ kó rí ò rí. Wọ́n á gba ìgbàwọ́ ọ̀rọ̀ wa láti ọ̀dọ̀ Yahya ọmọ Sa'id, wọ́n ní máa sọ yìí pé innal musalli yusalli salat, ó ṣeé ṣe kéèyàn ṣe sọ̀láàtù kan kó sì jẹ́ pé àkókò sọ̀láàtù yẹn náà ló ṣe, ṣùgbọ́n kò bá jàmá, kò bá jàmá alákọ̀ọ́kọ́. Walama fatahu min waqtiha a'zamu aw afdalu min ahlihi wa malihi. Ṣùgbọ́n wèé tó gbọ́ máa lọ́wọ́ tí ò fi rí kí pẹ̀lú jàmá yẹn, ó ga ju mọ̀lẹ́bí àti dúkìá rẹ̀ lọ. Tonti pákókò sọ̀láàtù náà ló kì ọ̀wọ́ pé wọ́n ti sálámà kó tó dé òun, ntọ́ bọ́ ọmọ lọ́wọ́ ó ju mọ̀lẹ́bí àti dúkìá rẹ̀ lọ. Níparí, eléyìí ń bẹ nínú tó mú kí Muwatta ti ìmáàmù Malik kó yàtọ̀ sáwọn tírà mi. Ẹ̀fín ìmáàmù Malik tí ń bẹ nínú Muwatta, irú rẹ̀ lélẹ́yìí. Qala Malik, Malik sọ yìí pé man adraka al-waqta wa huwa fi safarin fa akhkhara as-salata sahiyan aw nasiyan hatta qadima ala ahlihi annahu in kana qadima ala ahlihi wa huwa fi al-waqt falyusalli salata al-muqim, wa in kana qad qadima wa qad dhahaba al-waqt falyusalli salata al-musafir li'annahu innama yaqdi mithla alladhi kana alayhi. Ìmáàmù Malik sọ yìí pé ẹnikẹ́ni tí àkókò sọláàtì kan bá bá nígbà tó wà lórí ìrìn àjò, àkókò sọláàtì Dhuhr, àkókò sọláàtì asr, ó bá ọ lórí ìrìn àjò, ó wá ṣe sọláàtì yìí lákòókò tó wà lórí ìrìn àjò yẹn, bóyá látàrí ìgbàgbé àbí látàrí ìdí míì, bíi ká pé a fẹ́ ṣe ṣùgbọ́n dírẹ́fà ò dúró fún wa, ó wá ṣe sọláàtì títí tó fi padà délé. Tó bá jẹ́ pé gbà tó padà délé sí, àkókò zuhur ò tí ì lọ, àkókò asri ò tí ì lọ, falyusalli salatal muqim, sọláàtì ẹ̀ tó wà nílé ló ṣe. Àkókò sọláàtì tó láago kan, ó sì ṣe lórí ìrìn àjò, aago 3 lẹ délé, àkókò zuhur ò tí ì lọ, báwo la ṣe ṣe sọláàtì zuhur yẹn? Á ṣe ní rákà 4. Òní sọ pé ṣebí rákà 2 ló yẹ kí n ṣe nígbà tí mo wà lórí ìrìn àjò, ta ló wá mú ọmọ ṣe? Ìgbà tó délé sí, àkókò sọláàtì yẹn ò tí ì lọ, báwo ló ṣe ṣe? Wàá ṣe ní sọláàtì ẹni tí ó wà nílé ni. Tó bá jẹ́ pé ìgbà tó délé sí, àkókò sọláàtì ti lọ, òòrùn ti wọ̀, ó sì tí ì kí zuhur, ó tí ì kí Asr, báwo ló ṣe ṣe? Falyusalli salatal musafir, a jẹ́ pé wàá ṣe sọláàtì yẹn ní sọláàtì onírìn àjò, nítorí bó ṣe yẹ kó o sẹ́nu kákòókò rẹ̀ ó tó lọ, àkókò rẹ̀ tí wàá lọ mọ́ ọ lọ nísìn, báwo ló ṣe san? Rákà méjì méjì lọ́sàn tó ń ti pé ó ti délé nísìn. Imam Malik wá fi nǹkan kan lélẹ̀ tá à ń pè ní qa'idatun fiqhiyya, òfin fiqh, li'annahu innama yaqdi mithla alladhi kana alayhi. Wọ́n nítorí pé ntọ́ san irun tó bọ́ mọ́ ọlọ́ọ̀ni, ntọ́ san irun tó bọ́ mọ́ ọlọ́ọ̀ni. Gbàtọ́ bọ́ mọ́ ọlọ́ọ̀dún nírìn àjò, ó sì délé, àkókò rẹ̀ ò tí ì tán, ó ní ẹni tó wà nílé lókè.
Ọgbọ́mọ ọlọ́ lónírìn àjò, ìgbà tó délé sí àkókò sọ̀láàtì yẹn ti lọ, wàá san padà ní sọ̀láàtì onírìn àjò ni. Eléyìí làwa wá ń sọ nínú qaida fiqhiyya lọ́nà míì wípé sifatul qada'i sifatul ada. Bá a ṣe máa san gbèsè sọ̀láàtì òun náà ni bó ṣe ká ṣe tó bá ṣe pákòkò rẹ̀ la fẹ́ ṣe. Sifatul qada'i sifatul ada. Ìmáàmù Malik tún wá sọ yìí pé wa hadha al-amr huwa alladhi adraktu alayhi an-nas. Èyí tí mo sọ yìí bẹ́ẹ̀ mo bá àwọn èèyàn nílùú wa o. Gbogbo àwọn olùmọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ yìí làwọn náà máa sọ. Wọ́n ní àwọn èèyàn nílùú wa gẹ́gẹ́ bí mo ṣe sọ yìí làwọn náà máa sọ. Wa ahlul ilmi bi baladina, gbogbo àwọn olùmọ̀ nílùú wa irú èsì tí mo sọ yìí làwọn náà máa fọ. Wọ́n á tọ́ káwọn náà máa sọ bẹ́ẹ̀ pé níta bá àwọn bàbá bàbá wa lórí ẹnu, ẹnìkan gbọ́dọ̀ gbé nǹkan míì wá fún wa. Kọtọ o, wọn bá sọ ẹnu rẹ̀ ó rùn. Àwọn bàbá bàbá tí wọ́n ń sọ níta ni wọ́n, àyèwò làwọn wà nù sẹ̀ríà. Àwọn ta ni bàbá bàbá tí Málíkù ń sọ? Málíkù ń sọ ń pa àwọn sàábé, àwọn tó pọ̀wọ́ láwọn sàábé táwọn Málíkù náà fi wá di. Àwọn bàbá làwọn ilé àbí wọn ṣe bàbá, àwọn bàbá wa nínú Islam. Táwọn máa ń sọ̀rọ̀ àwọn bàbá wa nínú Islam, àwọn táwọn sọ nù nísà àwọn bàbá táwọn jọ ń gbé nísìn. Ulaika abai faji'ni bimithlihim idha jama'atna ya jarirul majami'u. Àwọn bàbá tèmi nù àwọn sàábé tí wọ́n bá láwọn bàbá tó ṣe é ṣe dọ́gba pẹ̀lú wọn mú wọn wá. Àwọn bàbá tí Málíkù ń sọnù pé bá a ṣe báwọn èèyàn lù wá. Ṣé wàá tún rí ọ̀rọ̀ Málíkù náà tó ń di pé àwọn sàábé lọ́gbà lérò àtàwọn tábìrìn kò nítumọ̀ àyàfi lọ́nà kan. Ntí Málíkù bá sọ pé bẹ́ẹ̀ la bá tí wọ́n ń sọ ń lù wá, ọ̀kan méjì ni. Inú kọjá yìí pé ntànàbí lò sallallahu alayhi wa sallam, àyè tó lò sí ntí wọ́n lò láyé rẹ̀ tó bá yẹ pé ní tọ́ka sí ẹ̀rí ni, ọ̀rọ̀ rẹ̀ sì síwájú ọ̀rọ̀ gbogbo èèyàn bẹ́ẹ̀. Bí kò sọ pé sàrí ànábì ni, ẹ bá wọn gbé Madina, ẹ bá wọn mọ̀, ẹnìkan wà ní lọ wá láti Baghdad kó a sọ pé àwọn ọmọ sàrí ànábì ju ara Madina lọ. Ìgbà tá à ń fi wọn kà ní láyé ànábì sallallahu alayhi wa sallam, tára Madina bá sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹlòmíì ò lè síwájú tiẹ̀. Àmọ́ nǹkan tó gba ká gbìyànjú ká yọ òfin nínú Qur'ani àti sunna, bọ́lá ń ṣe sára Madina lọ́pọlọ lọ́fara àbòmínà lọ́pọlọ. Mo rò pé yé wa. Nǹkan tí wọ́n bá gbà wá pọ̀rọ̀ àwọn ará Madina ni tí ò bùkátà ìgbìyànjú ẹ̀rí ni. Àmì tí ń bùkátà gbìyànjú kò sẹ́rìí inú ọ̀rọ̀ ẹnìkan lórí ọ̀rọ̀ ẹlòmíì, àfi bẹ́ẹ̀ rí rẹ̀ bá ṣe lágbára sí. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ o. Ní ìparí, wọ́n ní ọ̀nbẹ nínú àwọn ẹni tó wà ń kalẹ̀, àwọn tó ṣe pé wọ́n ń gbọ́ ń tà ń sọ, kí ẹ sì pé àwọn náà gbọ́, ṣùgbọ́n ṣeéṣe kó jẹ́ pé apá kan bẹ nínú tá à ń sọ eléyìí tó ṣe pé kò yé wọn dáadáa. So láwọn ọmọ ìyá wa tó ṣe pé bóyá elédè Haúsá làwọn, so a ò lè sọ gbogbo ń táwa sọ tán lédè Yorùbá lédè Haúsá, so nítorí pé àwọn majority ẹ̀ tó wà ń jókòó bí Yorùbá làwọn ń sọ. So nítorí de eléyìí, èyí tí wọ́n bá gbọ́ ń bẹ̀, Ọlọ́run fún àlùbáríkà sí, èyí tí wọ́n bá sì gbọ́ ń bẹ̀, ẹni tó gbọ́ máa ṣàlàyé fún wa. Amma ƙarshe, muna masu kira zuwa ga cewa kowa daga cikinmu ya zamanto mai kwaɗayi wajen neman ilimin addinin musulunci, don musulunci da ilimi ake yin sa ba da ra'ayi ba. Musulunci ana yin sa ne da Allah ya ce, manzon Allah sallallahu alaihi wa sallam ya ce, da wannan mutum yake samun ci gaba duniya da lahira. Ọlọ́run bá kó fún wa ní màálà albarka, Ọlọ́run bá kó ràn wá lọ lórí àti máa lo ní tá a bá mà. Ọlọ́run bá kó ṣe gbogbo ní tá à ń gbọ́ láwùjáre fún wa láyé ń bí àti lọ́la alqiyama, kó ṣe mi pẹ̀lú yín lọ́mọ aljanna. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu